Olúyinká TNT àtẹ̀yìn blogger bloggers, ẹ̀yin lẹ́ni fídíò yìí. Àwọn family ẹ̀ tí nǹkan ṣẹlẹ̀ sí, tọ́mọ wọn kú, mo kọ́kọ́ kí wọn. Ọlọ́run ọba ọlọ́jọ́ ní yóò bá mi tù wọ́n lọ́kàn, á wá bá mi tẹ̀ wọ́n síwájú nínú ayé ní ti dáadáa. Olúyinká TNT, mo rí fídíò tẹ́ ṣe, àtẹ̀yìn bloggers tó kù. Kí ló dé tó jẹ́ wípé ẹni tó ti ń ṣe nǹkan dáadáa bọ̀, àwọn tó ti ń ṣe nǹkan dáadáa bọ̀ tipẹ́, tí ẹ bá rí kúdùú kan ní sàkání wọn, ẹ máa fẹ́ lo chance yẹn láti lè pé kí nǹkan yẹn kó ṣe kí ni, kó jẹ́ òpin alágbára, kó jẹ́ òpin sóresóre. Lákọ̀ọ́kọ́ náà, Queen Naomi tí nǹkan ṣẹlẹ̀ sí, ebóun náà bímọ tiẹ̀, ìyá bímọ tiwọn, inú ìbànújẹ́ ni wọ́n wà tí wọ́n mọ̀ wẹkún mu. Nǹkan méjì wọ́n mọ̀ sunkún lé lórí. Number one, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó kú. Number two, wọ́n máa sunkún lórí wípé, ah, ọlọ́mọ bá mi lórúkọ jẹ́. Ṣóni ni Queen Naomi ti ń ṣe irú nǹkan yẹn ni? Ṣóni ni Queen Naomi ti ń organize irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin èèyàn, ẹ túbọ̀ máa bẹ lọ́hùn o. Wọ́n lálàájì ò tí ì yájú o. Alhaji Oríyọmí Hamzat, àwọn kọ́ ni organizer, according to yín tí mo gbọ́. Wọ́n ní Alhaji kọ́ ni organizer, àwọn kọ́ náà organize kìíní yẹn. But so possible kíru olórí Queen Naomi kan wá sí South West, kan wá sí Ìbàdàn, kíru Alhaji yẹn kó wá fojú pa wọ́n rẹ́? Kò possible náà ṣe bá wọn advertise. So ẹ̀yin blogger blogger tẹ́ ń gbé ìròyìn òfegè, tẹ́ wá sáré lọ mú Alhaji Oríyọmí tó kàn advertise, tẹ́ lọ sọ wípé àwọn náà organize kìíní yẹn, ẹ kọ́kọ́ mọ̀ dé wípé gbogbo wa tá a bá ń wù lórí wípé a fẹ́ jẹun, tá à ń ba tọmọ làkejì jẹ, nǹkan tá à ń tì torí ẹ̀ ṣe gan, tó bá wù Ọlọ́run kó bọ́ sí ni o. Ẹni tó dẹ̀ wò yí pé ẹ kó lè jẹun, ó jẹun tòótọ́ bọ̀, Ọlọ́run ó dúró de kálukú lọ́la. So Queen Naomi gangan táwọn náà wà lórí ìbànújẹ́ aré ayé, ìbànújẹ́ pé àwọn fẹ́ ṣoore, ó dibi àwọn ọmọ ọlọ́mọ kú, ìbànújẹ́ abiyamọ ń bẹ lára àyà yẹn, ìbànújẹ́ wípé so kò sáà ṣe wípé bóyá wọ́n ń lẹ Alhaji Oríyọmí Hamzat ní sledgehammer, ṣùgbọ́n ẹ̀yin bloggers ń ṣe ń tó pọ̀, ẹ̀yin bloggers ń ṣe ń tó pọ̀. Ẹ kọ́kọ́ mú wọn, ẹ drag wọnú pé àwọn náà organize. Ẹ mú Queen Naomi náà, ẹ ń sọ̀rọ̀ kò bá kún gbèsè sóní ni wọ́n ti ń ṣerú oore bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fi àtàtàkì parọ́ Alhaji Oríyọmí, ah, ta ló kù tẹ́ fẹ́ jẹ́ ọmọ ìjà fáwọn mẹ̀kúnnù? Ẹ jẹ́ á ronú o. The deed has been done, what is the way forward? Ó ní nǹkan tó yẹ kémi àti yín máa bira wa. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí kọ́nà bá wa tù wọ́n lọ́kàn. Alhaji Oríyọmí ò gbọ́dọ̀ kú o. Ẹ má dákẹ́ àdúrà. Wọ́n ní bàbá yìí ò tí ì lajú. Ẹ má dákẹ́ àdúrà. Ẹ̀yin bloggers, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Queen Naomi ò ní máa wórí social media kó máa rí nǹkan tẹ́ ń fojú wọn rí, tó sì jẹ́ pé inú ìbànújẹ́. Ẹ má jẹ́ kí àtàtà kí pa àwọn ẹni ẹlẹ́ni o. Ọlọ́run ní jẹ́ kí gbogbo sóre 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 ṣe o. Ṣùgbọ́n tó jẹ́ máa ṣe fídíò yìí gangan ni pé àwọn ọ̀tá pọ̀ fàlàjì Oríyọmí Hamzat lọ́tọ̀. Wọ́n wá rí opportunity tó ṣẹlẹ̀ yìí, ọ̀tá máa fẹ́ sá sí opportunity yẹn lábẹ́. Ẹ̀yin bloggers náà, ẹ tún wá, ó tún wá dàbí ìgbà pé ẹ̀yin bloggers, ẹ tún wá ń fún àwọn ọ̀tá ní ààyè láti rí opportunity yẹn lò mọ́. Àmọ́ ẹ fún ní force. Olúyinká TNT, ọ̀rọ̀ kọ́ lẹ sọ yẹn o, ọ̀rọ̀ kọ́ lẹ sọ yẹn o. Ṣé Queen Naomi lè sọ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀? Só lè gbé ọmọ tiẹ̀ wá àárín èrò? Sóní ló ti ń sore, sóní ní ìyá yẹn ti ń sore. Ẹja máa ro àtúbọ̀tán ayé mọ́ gbogbo tá a bá ń ṣe o. Alhaji Oríyọmí ò gbọ́dọ̀ kú o.